Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó má wá lè ní o, ojúmọ́ ire ni. Ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ ire ni. Mo kí àwa ọmọ Yorùbá àtàtà ojúlówó tó ń bẹ ní ilẹ̀ Yorùbá pé ojúmọ́ ayọ̀ ló máa yín lénìí. Ìní ọjọ́ Wednesday, ọjọ́rú, ayé yín ò ní dàrú. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò ní wọnú ayé yín o. Mo kí ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa tẹ́ ẹ wà lájò lókè òkun, ẹ ti dájò, ẹ kẹrù ẹ kẹrù wálé lágbára Ọlọ́run. Aburú ó kéré ó tóbi kò ní ṣe yín. Ilẹ̀ olómìnira tá à ń lépa, tá à ń làkàkà lé lórí, àdániwáyé yóò gbà fún wa. Mo kéde pé ẹ̀kọ́ ọjọ́ 2, ẹ̀kọ́ ọjọ́ 3, àlàáfíà kọ́ mo bá yín bí ara lè àbí òle kókókókó lára ọ̀tá lè àgbàrá yìí fòkòtò, ìrẹ́ ayé yín ò ní fò yín. Ẹ̀kọ́ tí ń ṣojú mímú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti ń tà ń rí, ó yẹ ká ti mọ àwọn tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá. Mo ti máa ń sọ̀rọ̀ yẹn tipẹ́, bó tiẹ̀ jẹ́ pé àwọn bàbá wa Professor Banji Akíntóyè, Olóyè Chief Sunday Igboho ní kíkà fáwọn bàbá yẹlẹ̀ ká má sọ̀rọ̀ sí wọn. Ó dára bẹ́ẹ̀, is part of the culture Yorùbá ni wípé ká máa bọ̀wọ̀ fáwọn àgbààgbà, pé ọmọdé tó bá bọ̀wọ̀ fágbà yóò rò kó dálẹ̀. Ìyá àgbà tó bá dúró déédéé, ìyá àgbà tó bá ń ṣìṣe, kọ́mọ náà kò rí ọjọ́ ọ̀la lò. Òwe Yorùbá kan ní pé àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́. Wọ́n ní baálé ilé kú, ilé dahoro. Àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi kan rí, Afẹ́nifẹ́re was pillar that take care of the Yorùbá land ní ìgbà kan rí. Tí Afẹ́nifẹ́re, tí nǹkan bá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá à ń pè lórílẹ̀‐èdè Nàìjíríà, tí Afẹ́nifẹ́re bá ti sọ̀rọ̀, ṣe ló dàbí pé wọ́n ń wọnú gbogbo ọmọ Yorùbá, wọ́n sọ̀rọ̀ síta. Ọ̀rọ̀ tí wọ́n sọ tí ó tẹnu àwọn bàbá ìgbà yẹn jáde, ń tó máa ṣe Yorùbá lóore ni. Ọ̀rọ̀ tán máa sọ, wọ́n á mọ̀ pé lóòótọ́ lódodo àwọn tó wà ní ìṣàkóso ohun tí à ń pè ní Afẹ́nifẹ́re, they are real son and daughter of Yorùbá land. Ojú Awólọ́wọ̀ ni wọ́n, àrólé Awólọ́wọ̀ ni wọ́n, that they don't want the vision of Awólọ́wọ̀ to perish. Bá ò bá mọ̀ tán, agbọ́njú bá bàbá Pa Adékúnlé Ajáṣin, the former governor of Old Ondo State. He was one time a leader of Afẹ́nifẹ́re that stand for the truth, use everything that they have to defend the Yoruba land. Ẹ mọ́ gbàgbé, it is because Baba Adekunle Ajasin, a leader of Afẹ́nifẹ́re in his own time, l'Abacha fi gbé wọn at old age. L'Abacha ti ti bàbá yẹn mọ́lé torí àwọn wọn ò ṣiṣẹ́ tara wọn nìkan, àwọn ò wo tara wọn nìkan, àwọn fẹ́ fọjọ́ ọ̀la tó dára lẹ̀ fún ìran Yorùbá. Gbogbo ìgbà yẹn, inú àwa yìí ń dùn pé orí tá a kọ tẹ̀lé wọn lẹ́yìn ni pé ta ló sọ pé a ò ní bàbá? Káì, àní bàbá Adékúnlé Ajáṣin bàbá wa. Káì, àní bàbá. Nítorí kíni? Wọ́n pòǹgbẹ fún ìran rere tí Awólọ́wọ̀ ní fún ìran Yorùbá. Bàbá ló sáà títí wọn, wọ́n lọ sáà títí wọn, wọ́n lọ. Ó wá kan bàbá wa Abraham, Pa Abraham Adésànyà, bàbá níjẹ̀bú Igbó.
Irú àwa yìí yùsì mọ́ wọn dáadáa. Bàbá rere, bàbá aláàánú. It was one time a lawyer during the Awolowo struggle in 83. Látòrí èèkánná dé orí bàbá, omi ara bàbá, ẹ̀jẹ̀ ara bàbá, pure Awos, stand for the truth and stand for the Yorùbá race. Ẹ má gbàgbé, Abacha náà wá láti pa bàbá yẹn, tí Sergeant Roger ní pé bí ìbọn yẹn ò ṣe bá bàbá Àjẹ̀bú kò yé òun. Ó gbogbo tí bàbá Abraham Adesanya ń pò gbẹ fún bí ìran Yorùbá ṣe máa ní àlàáfíà nínú ìran Yorùbá nínú Nàìjíríà. During that time, the Fulani has just started to be, lóòótọ́ wọ́n ti ń pa wá ń gbà yẹn lọ́nbọ̀ tí wọ́n ń yọ ọ́ ṣe ni. Ó dorí ó dorí ó dorí Fáṣọ̀rántì, àwọn àgbà látẹnujẹ, àwọn àgbà tó ti gbọ́ ṣùgbọ́n tó ń borúkọ wọn jẹ́, tó ń borúkọ ọjọ́ ọ̀la wọn jẹ́. Fáṣọ̀rántì ò lè dìde dúró mọ́ o, orí wíṣíà ni. Wọ́n dẹ̀ ti gbàgbé pé tẹ́ bá sọ wípé kálẹ̀ ó san wá, àwọn ti kúrò lálẹ́, wọ́n ti wà lọ́gànjọ́ òru. Àwọn òṣìṣẹ́ fún Awólọ́wọ̀, wọn ò, they did not defend the vision that Awólọ́wọ̀ have for the Yorùbá race. Fáṣọ̀rántì, ẹ má gbàgbé o, àkọ́bí ọmọ bàbá yìí, ọ̀nà Benin Ìbàdàn Express Road náà ti mú ọmọ bàbá yìí balẹ̀. Ṣé Ọláyínká ní Ọláyínká Fáṣọ̀rántì? Ó wá láti London ní okòó wá kí bàbá. Wọ́n pa nípakúpa, wọ́n tún gé orí ẹ̀ lọ, the Fulanis. Bàbá Olúfàlàyé, I know that man. Bí àìrú dẹ̀ ń bà wọ́n ni wípé àwọn kọ́ ló lórí Afẹ́nifẹ́re. Fúlàní wá ka yín mọ́kò, ojú ara yín báyìí náà ṣe pa dírẹ́bà yín. Ojú ara yín náà ṣe pa dírẹ́bà yín, and so on and so on. It is the vision of Awolowo to be killing the Yoruba? No. Iṣẹ́ ara yín ló kù tẹ̀yìn Afẹ́nifẹ́re sí yìí jẹ́, and I say it. Tẹ́ ẹ bá rántí ọ̀rọ̀ mi dáadáa, mo ní nígbà tí bàbá Ìjẹ̀bú Igbó ti lọ, kọ́kọ́rọ́ Afẹ́nifẹ́re bàbá yẹn ò gbélẹ̀. Bàbá pa Abraham Adesanya, kọ́kọ́rọ́ Afẹ́nifẹ́re bàbá yẹn ò gbélẹ̀, ó ti gbé lọ bá Awólọ́wọ̀ lọ́nà lọ́run. Ìgbà tí bàbá Abraham Adesanya ti lọ, l'Afẹ́nifẹ́re ti dàdàkúdà. Ìgbà tí bàbá Adesanya ti lọ, Abraham Adesanya ti lọ, ní Afẹ́nifẹ́re ti lose focus, l'Afẹ́nifẹ́re ti sọ ìran wọn nù, l'Afẹ́nifẹ́re ti di political party, l'Afẹ́nifẹ́re ti di alájẹbánu, l'Afẹ́nifẹ́re ti wọ́n ti gbàgbé ìran, wọ́n ti lose focus, wọ́n ti gbàgbé ìran, the reason tó fi create Afẹ́nifẹ́re in 50s. Wọ́n ti gbàgbé. The present Afẹ́nifẹ́re of today, they are looking for money at old age. Iṣẹ́ ọwọ́ wo tó wọ́n jẹ, that is why tí wọn ò fi ṣiṣẹ́ fún ìran Yorùbá mọ́. Ẹ má bínú sí wọn. Ntán jẹ ntá àwọn bàbá yẹn jẹ lọ́wọ́lọ́wọ́ ní òjẹ́ kọ́gbọ́n náà fi sọ wípé ìrìn àlàáfíà ò tọ́ sí ìran Yorùbá. Mi ò ní pẹ́ lórí program yìí, torí bí mo ṣe gbọ́ àwọn program wọn yẹn, inú kan ń bí mi ni. Alábàjọ táwọn Fúlàní fi ń pa wá nípakúpa, alábàjọ torí pé àwọn Afẹ́nifẹ́re ń bẹ lẹ́yìn wọn ni. Alábàjọ tí Dúpẹ́ Onítìrí fi ń da ìrìn àjò wa rú, torí pé Afẹ́nifẹ́re ń bẹ lẹ́yìn ẹ̀ ni. Ẹ wo interview tí bàbá Akíntóyè ṣe.
Wọ́n bi bàbá léèrè wípé, ah, the Afẹ́nifẹ́re, àwọn ń ṣe sọ pé restructuring, restructuring. Bàbá ní they are doing good, it's good, pé but ní ìkórìtà tá a dé yìí, restructuring kò lè pay ọmọ Yorùbá mọ́, torí restructuring, it will still allow the Fulani to be killing the Yorùbás. But if we have our own nation, the Fulani will not have opportunity to be killing us like this. Nígbà tí Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́bi, Afẹ́nifóṣì, Afẹ́nifẹ́kú leaders Fáṣọ̀rántì tó wà lọ́dọ̀ Tinubu l'Àbújá, week yẹn làwọn Boko Haram náà ṣiṣẹ́ ní Ìlíṣàn Babcock University, tápa lecturer ń bẹ̀, wọ́n kó àwọn mẹ́ta wọgbó. Ẹni tápa yẹ family mi ni, tí èyí ṣe wọ́n ní wọ́n ní. Are we have Afẹ́nifẹ́re again? It's a question that tó yẹ kí gbogbo ọmọ Yorùbá ó ní kó béèrè. Ṣé Afẹ́nifẹ́re tòní, ṣé Afẹ́nifẹ́re Awólọ́wọ̀ ni wọ́n? The answer is no. Ṣé Afẹ́nifẹ́re tòní, ṣé wọ́n ń fẹ́ ìtẹ̀síwájú tó dára fún ìran Yorùbá? The answer is no. Mo ti pariwo, brown envelope ní gbogbo wọn ń wá kiri. Iṣẹ́ tó fàárọ̀ ṣe, tó fọ̀sán ṣe, kò tó wọn jẹ. Wọ́n á jèrè ọmọ wọn, torí tó bá jèrè ọmọ wọn, tí ń tọ́ ọmọ wọn bá fún wọn, tó bá tó wọn, wọn ò ní máa gbè lẹ́yìn ìka kan. Ẹ gbọ́, bàbá tí ò lè dìde dúró mọ́, above 90, tó sì ń bẹ̀rù ikú, ẹ ráyé lóde bí above 90 years, torí òdodo lẹ̀ tí ò lè sọ. Ṣé kí ìran Yorùbá máa bá lọ báyìí? Can we continue like this? Àwọn Afẹ́nifẹ́re òru lọ́wọ́ behind of kí Miyetti Allah àti àwọn tó pera wọn ní àgbẹ̀ tẹ́nà sign agreement, Miyetti Allah that killing the Yorùbá every day. Iṣẹ́ ọwọ́ Afẹ́nifẹ́re ni. Gbogbo wa la máa rojọ́ níta gbélé ayé ṣe. Àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. I use this opportunity to tell all Yoruba race all over the world that Afẹ́nifẹ́re ò lè sọ̀rọ̀ behalf of Yoruba again. We did not believe in them. Wọ́n á ṣiṣẹ́ títí wá, wọ́n lè máa sọ̀rọ̀ fáwọn ọmọ títí wọn. Àwa mọ̀, ojúlówó ọmọ Yorùbá mọ̀ pé nígbà tí bàbá Abraham Adésànyà tó ti kú, l'Afẹ́nifẹ́re ti kú. Ní ìgbà tí bàbá Adésànyà, Abraham Adésànyà tó ti kú, l'Afẹ́nifẹ́re ti kú. Ẹ rí tẹ́ bá mi wò dáadáa ní ìgbà yẹn tí bàbá yẹn máa sọ̀rọ̀, he will say something tó máa relate mọ́ bàbá Awólọ́wọ̀, the vision of Ọbáfẹ́mi Jeremiah Oyèníyì Awólọ́wọ̀ for the Yorùbá race. Àwọn tèmi ṣé wọ́n no, kò sí tó kàn wọ́n, kọ́ máa sign agreement ikú fọ́mọ Yorùbá náà ń ṣe káàkiri. Tẹ́ bá máa interview bàbá Akíntóyè, tó bá sọ̀rọ̀ lọ títí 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 tí àì gbé wá sọ́dọ̀ sórí ọ̀rọ̀ tí bàbá Awólọ́wọ̀ bá wọn sọ nígbà táwọn tí bàbá yẹn wà láyé. You will never see àwọn Afẹ́nifẹ́re tòde òní. Afẹ́nifẹ́ kù ni wọ́n, Afẹ́nifẹ́ ìyà, Afẹ́nifẹ́ òṣì ni wọ́n. Ọpọlọ wọn ti dorí kodò, wọn ò lè sọ̀rọ̀ behalf of the Yorùbá anymore. Àwọn gangan ní Dúpẹ́ Onítìrí fẹ̀yìntì. Ẹ ti ń rí báyìí. Ẹ gbọ́, ọmọ Yorùbá, àtẹnu Afẹ́nifẹ́re àti Òmìnira 2022, kí ni ìyàtọ̀ láàrin àwọn méjèèjì? Afẹ́nifẹ́re, Òmìnira 2022 that belong to Dúpẹ́ Onítìrí, kí ni ìyàtọ̀ láàrin àwọn méjèèjì? Oore kí ni ìdí ṣe pa? Oore wo ni gẹ̀gẹ́ ṣe ọrùn? Oore wo ni ké ṣe ẹ̀yìn? Kí ni ìyàtọ̀?
Àwọn yẹn ń parade ara wọn. Afẹ́nifẹ́re parade ara wọn ní government office, all the governor office, kán lè máa fún wọn lówó, kán náà àwọn bàbá wa bọ̀. The vision that Awolowo have for the Yorùbá race, kò sí ní tó kàn wọ́n. Awolowo ti gbẹ́ wọn lẹ́yìn, àwọn náà ti lórí ọ̀fẹ́ láti gbá wọn lẹ́yìn. Fúlàní dẹ̀ ń pa àwọn ọmọ yín lójú ara yín. Ẹ̀ ń fojú sunkún sunkún ọmọ. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ní tí ọ̀dá ni ọmọ tí ó dalẹ̀ bò yín lọ́jọ́ tẹ́ bá mẹ́ẹ̀mí kẹ́yìn. Fúlàní ń pa wọ́n lójú yín, and you are still say that restructuring. Níjọ́ wo lẹ ti pariwo restructuring o? Níjọ́ wo náà ti pariwo restructuring, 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 restructuring? It's over 60 years and the Fulani know. Wọ́n mọ̀ restructuring kọ́, restructuring ni. Orin kan tẹ́ ẹ̀ ń kọ tí ò gbè yín, orin kan tẹ́ ẹ̀ ń kọ látijọ́ tí ẹ̀rẹ́ ní bá yín gbé, ẹ rí wípé kò ṣẹlẹ̀ rí. Káfẹ́nifẹ́re pín sí méjì. Àwọn kan wà lọ́dọ̀ Fáṣọ̀rántì, àwọn kan wà lọ́dọ̀ Adébánjọ. Adébánjọ pariwo constitution amendment, Fáṣọ̀rántì ń pariwo restructuring. We are in problem tá a bá ṣe ń tẹ̀lé ọ̀rọ̀ àwọn bàbá yẹn. We are in big problem tá a bá ṣe sọ pé Afẹ́nifẹ́re là ń tẹ̀lé lẹ́yìn. They don't have a good vision for the Yorubas, but they have opportunity to partake in free education of Awolowo. Àwọn tó jẹ́ ọmọ Fúlàní, vision Madam Danfojo bàbá wọn, wọn ò jó parun. They stand on it. Àwọn bàbá títí wa, ìjẹkújẹ ti bàyé wọn jẹ́. Àwọn bàbá títí wa, at age of 90, wọ́n ń bẹ̀rù ikú. At age of 90, wọ́n ń bẹ̀rù ikú. Ẹgbẹ́ ìgbà wo ni wọn ò ní kú? Kán fọjọ́ alẹ́ wọn kán fi ṣòtítọ́, kán wùwà bí Abraham Adesanya that used everything títí bàbá yẹn tí ẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀. Òdodo ló dúró lé lórí, òdodo ni. Kán lo ìgbé ayé wọn bí bàbá wa Gani Fáwẹ́hìnmí, òdodo làwọn yẹn dúró lé lórí. That those people that have the good vision for the Yoruba race and stand for the issue that will benefit the Yorubas. Àwọn bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti. Àwọn bàbá táyé láàrin tó sọ wípé ìran tí Awólọ́wọ̀ ní sí ìran Yorùbá kò gbọdọ̀ parun. Ìgbà táwọn bàbá yẹn ti kú ní Yorùbá ti ní problem. Àwọn dandawi kàríkà shop ló kù. So ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá yìí ń gbọ́ àwọn kan tó pera wọn ní Afẹ́nifẹ́re, kì í ṣe Afẹ́nifẹ́re Awólọ́wọ̀ mọ́. Àwọn tó ní vision Awólọ́wọ̀ ti lọ. Òun làwọn kan fi dìde tán gbógun ti bàbá Bánjí Akíntóyè. They say, "Don't kill the Yorùbá again. This is our land." Ìran Yorùbá kò kọjá omi Niger, River Niger, kó bọ́ sí òkè ọya, kó gbébọn ti àwọn Fúlàní, kó máa pa wọ́n nípakúpa. Wáì táwọn fi máa wá sọ́dọ̀ wọn, wọ́n máa gbébọn tì wá lọ́rùn. Tẹ́yìn bàbá yìí dẹ̀ sọ pé ibẹ̀ gẹ́gẹ́gẹ́ lẹ́fẹ́ kọ́mọ Yorùbá ó kú sí. I pity all of you. Ẹ gbọ́, kí ni ìyàtọ̀ láàrin Onítìrí àtàwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re? Ìyá mi Adébáyọ̀ Alice Ayọ̀délé, adára fún yín, ojú òní tì yín. Brọ́dà mi Àbáyọ̀ Òkìkí Ọlá Emmanuel, òkìkí yín ò ní wọlẹ̀. Ẹ jẹ́ àjọ bára wa sòdodo ọ̀rọ̀. Kí ni ìyàtọ̀? Dúpẹ́ Onítìrí ń fi rọ́, ó fi ń tiri ayé Yorùbá síwájú kí kọ́wọ́ Yorùbá ọmọ bàá tó. Àwọn Afẹ́nifẹ́re wọ́n ń làkàkà kí Fúlàní kó lè máa túbọ̀ máa lórí ọ̀fẹ́ àti máa pa wá sí. They are turned their back to the freedom of Yorùbá.
Ẹni tẹ́ ń bá rìn láti bí 60 ọdún ó lé mélòó ó lé mẹ́ta tẹ́ ẹ̀ ṣàǹfààní bẹ̀ tí ẹ̀ ní ìlọsíwájú, tó jẹ́ pé gbogbo iṣẹ́ tí àwọn bàbá yín ṣe lẹ̀ ló parun lójú yín, tẹ̀tẹ̀ ṣe ní káká máa tẹ̀lé wọn lẹ́yìn torí brown envelope tẹ́yìn ń gbà. Afẹ́nifẹ́re ò lè sọ̀rọ̀ behalf of the Yorùbás anymore. We did not believe in them torí wọn ò roko sí ìdí ọ̀gẹ̀dẹ̀ Yorùbá níbi tí ọ̀gẹ̀dẹ̀ Yorùbá ò ti ní wó. Wọn ò ṣiṣẹ́ ọjọ́ ọ̀la fún ìran Yorùbá níbi tí ìran Yorùbá ò ti ní máa tàràkà káàkiri. Wọn ò dẹ̀ ṣiṣẹ́ lé vision ìran rere tí Awólọ́wọ̀ nílẹ̀. Iṣẹ́ ara wọn ló kù tán ṣe, iṣẹ́ ara wọn ló kù tán ṣe. Ọpẹ́ Olúwa ni. You are welcome, bàbá ìyá mi. Iṣẹ́ Olúwa ló kù tí wọ́n ṣe kíni, tí wọ́n dúró lé lórí, tí wọ́n ò ṣe. Wọn ò lè sọ̀rọ̀ behalf of the Yorùbá anymore torí tí àwa Yorùbá fẹ́, wọn ò bá wa fẹ́. Nígbà ayé Awólọ́wọ̀, Afẹ́nifẹ́re jẹ́ agbẹnusọ fún ìran Yorùbá, ntí Yorùbá fẹ́. Ṣùgbọ́n lóde òní, Afẹ́nifẹ́re ti di agbẹnusọ fún àwọn apààyàn ilẹ̀ Yorùbá, àwọn tó pa ọmọ Yorùbá lójoojúmọ́, àwọn tó sọ pé ìran Yorùbá ò ní nísinmi. Ẹ̀yìn wọn làwọn Afẹ́nifẹ́re wà torí owó tán gbà lọ́wọ́ wọn. Kí ni ìyàtọ̀ láàrin Dúpẹ́ Onítìrí àti bàbá Fáṣọ̀rántì? Kí ni ìyàtọ̀ láàrin Dúpẹ́ Onítìrí àti bàbá Adébánjọ? That they turn their back to the freedom of Yoruba race. Say no, no. Everything that Awolowo have ni bàbá yẹn fi ṣiṣẹ́ kí ìran Yorùbá lè máa jẹ́ aṣíwájú ní ilẹ̀ adúláwọ̀, kí ìran Yorùbá má bàa di èrò ẹ̀yìn káàkiri gbogbo àgbáyé. Gbogbo iṣẹ́ táwólọ́wọ̀ ṣe lénìí kọ́, wọ́n ti parun. Àwọn tó dẹ̀ dúró tán pa iṣẹ́ yẹn run, àwọn ni àwọn Afẹ́nifẹ́re ń bá tò papọ̀. Tó bá tún ṣe bí ọdún bíi 2 yẹn sìn, Afẹ́nifẹ́re á tún jáde síta: APC ní ẹ dìbò fún o, APC ní ẹ dìbò fún o, APC ní, àbí wọ́n tún wà campaign káàkiri. Bàbá Adébánjọ náà, bóyá Òbí again ló tún máa tẹ̀lé lọ. And we say enough is enough. We don't want that. Let us have our own country. Kí jo Yorùbá máa ṣe ìjọba lórí ara wọn, kí Yorùbá ní ìfọ̀kànbalẹ̀. Mo ti jí jáde lénìí láti kan bí aago 2:30 tá a ti kókó mọ̀ ká dáadáa ní pé àwọn ará bíbá ilé wa, torí gbogbo àgbègbè ibi tí mo wà, tòru tòru náà dá màálù. Tá a ti bá wọn fi jà pẹ́ ta pé no, this is our land, a lè wà nílẹ̀ wa kẹ́rù máa bà wá, pé tẹ́ ẹ bá yọ lórúkọ lé wọn lọ. Ohun tí Afẹ́nifẹ́re ń fẹ́ nìyẹn, pé wọn ò fẹ́ ká ní ìfọ̀kànbalẹ̀, torí wọ́n mọ̀ pé tí ìran Yorùbá bá ní ìfọ̀kànbalẹ̀, ìjẹkújẹ tán jẹ wọn ò ní rí jẹ mọ́. Kí ni ìyàtọ̀ láàrin Dúpẹ́ Onítìrí àtàwọn Afẹ́nifẹ́re? Dúpẹ́ Onítìrí òṣìṣẹ́ òmìnira Yorùbá, ó fẹ́ destroy ìran òmìnira Yorùbá ni. Ìkúdèdè Afẹ́nifẹ́re, ìkúdèdè Afẹ́nifẹ́re. Ẹ̀yin ọmọ Yorùbá, let us neglect and neglect those people call themselves Afẹ́nifẹ́re. Wọ́n à ń ṣe ọmọ Awólọ́wọ̀ o. They can be Awólọ́wọ̀, but they are betrayed the Awólọ́wọ̀. Wọ́n betrayed òkú ọ̀run. Yorùbá dẹ̀ sọ pé ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Ẹni tó ṣojú Awólọ́wọ̀ wo kò bàbá yóò fẹ́ kí èèrà orin ọmọ Yorùbá lára. Àwọn tó dé oníkòsí tó kàn wọ́n, wọ́n á rí òtítọ́ lẹ̀ àti sọ, ó di ìṣòro sí wọn lára, ó di ìṣòro. Yorùbá, Afẹ́nifẹ́re ti di political party. Yorùbá, ẹ má jà gbọ́ tàwọn bàbá yẹn mọ́. Wọ́n fẹ́ fọjọ́ alẹ́ wọn bá àárọ̀ àtọ̀sán wa jẹ́. Àwọn Awólọ́wọ̀ ti ráyé gbé fún wọn.
Àwọn ò ready láti ráyé gbé fẹ́nikẹ́ni. Ẹ jẹ́ káwa ó ṣiṣẹ́ ọjọ́ ọ̀la àwọn ọmọ wa lẹ̀. Ẹ fi bàbá Fáṣọ̀rántì lẹ̀, ẹni tí ò lè dìde mọ́ lórí ìjókòó, tóyè tó sọ pé don't mind Akíntóyè, Akíntóyè. Bóyá Akíntóyè ló sọ rubbish ni, bóyá Fáṣọ̀rántì ló sọ rubbish ni, bóyá Adébánjọ ló sọ rubbish ni. Ìpàdé di ọjọ́ náà, àwa mẹni tó lérò lẹ́yìn jù. We the Yoruba, we are tired for Nigeria. We are not part of Nigeria. We don't want Nigeria again. Either you like it or not, ẹ lè fi ọjọ́ ògbó títí yín kẹfì báyé wa jẹ́. Ọmọ Yorùbá ò lè rìn bó ṣe wù wọ́n mọ́ ní ilẹ̀ wọn. Ẹ̀yin ọmọ Adó Èkìtì, ẹ bá tó bá dàbí irọ́ ni mò ń pa, ẹni tó bá ní àbúrò ládó, ẹni kó sáré lọ ní àárọ̀ kùtù, kó lọ sí àtíkà kẹ̀kẹ́ wá gbọ́ àrà táwọn àwọn Fúlàní ń dá ń bẹ̀ láàárọ̀ kùtù yìí, kó lọ sí àtíkà kan ní Adó ń bíbà yìí. Bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátá, all the city, àwọn ìlú ńláńláńlá tó ń bẹ ní ilẹ̀ Yorùbá pátá, bẹ́ẹ̀ náà ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. The worst part of it, I have a friend tó wà ní ilẹ̀ Yíbò. Ó ti lò more than 15 years. Wọ́n ṣe half a plot kan tún gẹ̀yẹ̀ sí méjì, wọ́n àtà fún. Ó ní Ìbò yìí talẹ̀ fún yàn. Gbogbo ilẹ̀ Yorùbá pápátá ní Ìbò ti rà tán àtàwùsá. We don't know that we are forí ọkà hormones. Òyìnbó mi ti tún bẹ̀rẹ̀. Ìran Yorùbá ń forí ọkà ọmú, imú yẹn dẹ̀ máa bó kọjá normal, ó máa bó kọjá normal. Ẹ jáde láàárọ̀ ìkẹwàá máa wò ó, àrà tó wù wọ́n náà ń dá ní ilẹ̀ Yorùbá. One particular place wà nílé Lagos tí mi ní dárúkọ bẹ̀. Ọmọ Yorùbá ọlọ́kadà, àwọn ọlọ́kadà tó ń ṣọ́kadà káàkiri, ọmọ Yorùbá ò lè gun ọ̀kadà ńbẹ̀. Àwọn tó gun ọ̀kadà ńbẹ̀, they are all Fulanis. Tí ọmọ Yorùbá kan bá bẹ̀rẹ̀ ọ̀kadà bẹ́ẹ̀, wọ́n á lé ní ilẹ̀ Yorùbá ní o, Lagos State. Nígbà tá a dé bá àwọn tó wà bíbá yìí, àwọn ọlọ́kadà èdè àwọn ní ẹni yẹn sọ wípé wọ́n àgbà àwọn wọ́n àgbà Yorùbá láàyè bíbá yìí o. Mo ní tó bá jọ́ máa àdúgbò ní kọ́ á lọ máa ṣọ̀kadà títẹ̀ nígboro ni. Àrà tó wù wọ́n náà ń dá. Gbogbo ìyẹ́dẹ̀ làwọn Afẹ́nifẹ́re rí, kò kàn wọ́n. Nígbà tó jẹ́ wípé majority of them, ọmọ wọn ò sí ń lé, wọ́n ti fowó ẹ̀rú, owó jìbìtì tó gbà lọ́wọ́ àwọn gómìnà, wọ́n ti fi gbé àwọn ọmọ wọn lọ sí Amẹ́ríkà, lọ sí London. Ẹni àmọ̀rí ìbá àkú, ẹja yára wa ní brain. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹja yára wa ní brain. Ẹ àwọn bàbá wa Afẹ́nifẹ́re kan ti sọ̀rọ̀, Afẹ́nifẹ́ bí ni wọ́n, Afẹ́nifẹ́ bí ẹni tí àwa máa mọ̀ ní bàbá ni ẹni tó bá sọ pé ó tó àkókò fún ìran Yorùbá láti kúrò nínú Nàìjíríà, ó tó àkókò fún ìran Yorùbá láti rí ẹ̀tọ́ wọn lò, ó tó àkókò fún ìran Yorùbá láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àwọn bàbá nìyẹn, àwọn bàbá nìyẹn. Kì í ṣe àwọn tó bá sọ pé let us restore, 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 restore this country, táwọn náà dẹ̀ mọ̀ pé Nàìjíríà ti kú, wọ́n fi ń gbowó lọ́wọ́ olóṣèlú ni. Let us amend the amendment, we must amend this constitution. Táwọn ìpè pé Fúlàní ò ní ẹ fàgbà láéláé, Fúlàní ò ní ẹ fàgbà. Jonathan try ẹ wò, ṣán lónìí kò lè work, torí gbà tẹ́yìn bá jókòó tán, tẹ́ bá lè ṣe gbogbo ẹ̀ tán, àwọn sì máa gbé lọ sínú parliament wọn ní Sokoto. Wọ́n á dẹ̀ mọ̀ pé kíní yóò ní favour wọn. Tó bá wá dá padà sí house, wọ́n á go against ẹ̀ pé they don't want it. They are majority in National Assembly. Wọ́n gbọ̀n kọ́kọ́rọ́ agbára Nàìjíríà ọwọ́ wọn ló wà. Kọ́kọ́rọ́ agbára Nàìjíríà ọwọ́ wọn ló wà. Kò sí anything amendment, forget it. That constitution tí Abdulsalami gbélé yín lọ́wọ́ òní Nàìjíríà ọmọ lò lọ tí Nàìjíríà bá ṣì ń jẹ́ Nàìjíríà. Wọ́n á kàn máa fi kún ni. Let the Yorùbá senators kọ́rẹ́sì issue kan, ẹ rí wípé wọ́n á kó dànù ní state police tán sọ. Ẹ rí pé wọ́n lè lọ́bẹ̀.
The Fulani know pé tí wọ́n bá fún everybody ní orí ọ̀fẹ́ state police, a jẹ́ pé tí àwọn ọmọ wọn tán, wọ́n lè lọ́bẹ̀ tẹ́ fún wọn ní state police. Tí Èkìtì State ní ó ní state, ó ní police títẹ̀, tí Ondo State ní police títẹ̀, tí Ọ̀ṣun ní títẹ̀, tí Ògùn ní títẹ̀, tó wá kóra wọn papọ̀, tó pé ní joint police force, tó kó bọ̀ lé wọn lọ́wọ́. Eléyìí tó sọ wípé àwọn Àmọ̀tẹ́kùn tí ilẹ̀ Yorùbá dálẹ̀, wọn ní orí ọ̀fẹ́ àti lo AK-47, ṣùgbọ́n àwọn tí North, wọ́n ní orí ọ̀fẹ́ láti lo AK-47. Miyetti Allah ń gbé AK-47 dání, àwọn Hisbah àwọn ń gbé AK-47 dání, ṣùgbọ́n ọmọ iye ilẹ̀ Yorùbá ń bíbà yìí, àgbélẹ̀rọ ìbọn títí wa ló wà lọ́wọ́ wọn. Nigeria government say no, you can't carry AK-47, torí wọ́n mọ̀ àrà tí Yorùbá lè dá. Wọ́n mọ̀ pé ọgbọ́n ń bẹ, òye ń bẹ, làákàyè ń bẹ, agbára yẹn náà wá gbà lọ́wọ́ Yorùbá ni wọ́n fi di pé kò sáyè kan gbé ìbọn AK-47, ṣùgbọ́n àwọn ọmọ títí wọ́n lè gbé AK-47. They will never sign the police, state police yẹn, ẹ gbàgbé ẹ̀. Wọ́n mọ̀ pé kò lè favour wọn. Anything that will not favour the Fulanis kò ní wọnú ìwé. Àwọn tó gbé constitution yẹn lélẹ̀ fún yín, wọ́n mọ̀ tó ṣe. They own Nigeria. Nigeria belong to them. Nigeria belong to the Fulanis. So tí àwọn bàbá kan wá dìde lẹ́nu tí wọ́n sọ pé let us restructure this country, they are wasting their time. They know. Bàbá mi Adébáyọ̀ Ṣítù, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, ojú òní tì yín, Star Baby tì yín, àánú àsọ̀rọ̀. They know, they know. Ẹ méjì ìgbà tó ti pariwo restructuring, restructuring ni is over 60 years, over 60 years tó ti pariwo let us restructure this country, let us. Is over 60 years before the independent náà ti pariwo let us restructure this country. Ṣé wọ́n rí restructuring? Abdulsalami gbé, ó gbé, ó tún gbé another topic, ó gbé lé wọn lọ́wọ́, amendment, we must amend this constitution. Òfo. Tí àwọn àgbàlẹ̀ Yorùbá bá fẹ́ jẹun, strategy tán àwọn bàbá tó tọ́jọ́ ń lò tẹ́lẹ̀ táwọn retire pé enough, why are we deceiving our people? Kí ló dé tá ń ta àwọn èèyàn wa? What we know that it cannot happen. Tó bá ti fẹ́ gbowó lọ́wọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì, tó bá fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì tó wà ní lórí oyè kó focus attention sọ́dọ̀ wọn ló wà máa gbọ́, we must restructure this country, we must do this thing. Pápá bá rí ẹ̀, tó bá fẹ́ bá yé jẹ́ tó pápátá lọ́wọ́ máa gbọ́, Nigeria must have a true federalism, that they know that there is nothing like a true federalism in this country. How many states ló wà ní ilẹ̀ Yorùbá? Wọ́n tún ṣe, wọ́n tún gé, wọ́n gé Kogi, wọ́n tún gé Kwara kúrò lára Yorùbá. Àwọn àgbààgbà yẹn dẹ̀ mọ̀. No one of them can say no, the Kwara State belong to the Yorùbás. Out of 16 local government, ṣé 16 ni? Yes, 12 local government in the Kwara State belong to the Yorùbás. 12, six in Kogi. We control state mélòó náà gbélé wa lọ́wọ́? Ó ti pẹ́ tó ti ń dì pẹ̀lú Yorùbá. It is because of the Yorùbá láyé ìjọ́un àná náà fi gbé Middle West jáde síta because of Awo. Wọ́n ya Bendel State, wọ́n ya kó lára Yorùbá. Those people, àwọn bàbá ẹ̀dá mọ̀, they know the history, they know the history that àwọn tó ní Nàìjíríà, they are Fulanis. Kọ́kọ́rọ́ Nàìjíríà, ọwọ́ wọn ló wà. Wá ẹ̀tẹ́ fi ń bá wọn dùn tójú yín ò bá là ń gbà yẹn lọ́hùn, ojú àwa ti là. Àwa dẹ̀ sọ pé pípa tá pa wá yẹn. That lecturer ní Ìlíṣàn, Babcock University, àwọn mẹ́rin ni wọ́n. Wọ́n lọ jẹun ní nádà, àwọn Fúlàní dẹ̀ pàdé wọn lọ́nà ní wọ́n á ní ká wọnú bí mọ́tò pé àkílà fẹ́ wọnú mọ́tò fún.
Ẹni tó sọ̀rọ̀ nínú wọn dẹ̀ gbébọn fún. Àwọn mẹ́ta tó kù, wọ́n kó wọnú igbó. Ka Yorùbá man or let me say Yorùbá boy can do it in Kano? Ṣé ọmọ Yorùbá kan lè ṣerú ẹ̀ ní Sokoto? Kó ní òun ọmọ OPC lòun, kó kàn sọ wípé gbé tó fi lu ọmọ Yorùbá, kó gbé fọtí fún Fúlàní yẹn, wọ́n á sọ lókùúta pa ni. Kò dẹ̀ sí ní tó máa ṣẹlẹ̀, kò rẹ́rẹ́ kankan ò ní rún. Why are we deceiving ourselves? Àwọn bàbá ẹ̀ mọ̀ pé Yorùbá ò lẹ́nu ní Nàìjíríà, ṣùgbọ́n táwọn máa jẹ làwọn ń wá. Wọ́n ti drop vision Awólọ́wọ̀ tipẹ́tipẹ́tipẹ́ láti gbà tí bàbá Abraham Adesanya ti kú náà ti drop vision Awólọ́wọ̀. Vision ara wọn ló kù tó ń tẹ̀lé káàkiri. That is why you see Yorùbá scatter everywhere. Everybody ń jápa jápa yẹn dẹ̀ làwọn Fúlàní ń wá pé tílẹ̀ wa bá tó bá dahoro ń bíbà yìí, ìbá àwọn tó kù wọn á lè lórí ọ̀fẹ́ àti kọ́ńkà wọn. Olè làwọn bàbá yẹn fi true federalism ń jà. Olè. There's nothing like true federalism, and they know that true federalism cannot work in Nigeria. Senator, àwọn ló pọ̀ jù ń bẹ̀. Rep, àwọn ló pọ̀ jù ń bẹ̀. State, àwọn ló pọ̀ jù ń bẹ̀. Go and check. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀wé, tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ kájú wé, tẹ́ ẹ tún ka ẹ̀yìn ìwé sí, ẹ lọ check allocation bó ṣe ń pín, bó ṣe ń pín. Allocation Kano nìkan ó fẹ́ ju gbogbo tilẹ̀ Yorùbá lọ. Owó state tí federal government dẹ̀ ti rówó jù, Èkó ní. Èló ni federal government ń gbà lọ́wọ́ Lagos State ní oṣù? Èló náà ń dá padà sí ọwọ́ Lagos State? Yorùbá ṣiṣẹ́ bí erin, à ń jẹ̀jẹ̀ ìrírí. Àwọn bàbá ìdẹ̀ ṣe ń pariwo restructuring nìkan. Don't let us deceive ourselves. Bola Ahmed, President of Federal Republic of Nigeria, Aṣíwájú Bola Ahmed was among of those people tó ń pariwo true federalism. Ẹ lọ wo interview ẹ̀ dáadáa kí bàbá Bọ́lá Ahmed tó sọ pé òun ò believe ní Nàìjíríà mọ́. He was among of those people shouting every day, "True federalism, true federalism." Bàbá Bọ́lá Ahmed ó wà lára àwọn tó pariwo "State police, state police." Bàbá Bọ́lá Ahmed wà lára àwọn tó sọ wípé let us amend this constitution. This constitution that we are using is given to us by a military officer. Kí ló dé tí bàbá Ahmed Tinubu sọ bẹ́ẹ̀ mọ́? Àwọn tó ní Nàìjíríà ti sọ pé shut up, shut up. Lẹ́nu ọjọ́ mẹ́ta náà sọ wípé they regret to put Bola Ahmed Tinubu there. Àwọn kẹjá síta wọ́n ní Bola Ahmed is not our president. Shut up! Don't say that. Kí náà pè ní true federalism? Kí náà pè ní state police? Ẹ̀rí ọ̀gá ọlọ́pàá tó jáde síta tó ní Nàìjíríà are never ready for state police. Àwọn tó ní Nàìjíríà ti bá wọn sọ̀rọ̀ ni. Àwọn títí bàbá, àwọn bàbá títí wa tá à ń wò gẹ́gẹ́ bí ọmọ Awólọ́wọ̀ wá dìgbẹ̀wò dání fún wọn. Ni mo fi ní pé kò sí ìyàtọ̀ láàrin wọn. Orí kọ̀lítì ni. Ó ní kò sí ìyàtọ̀ láàrin wọn rárá o, kò sí ìyàtọ̀ láàrin wọn. Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí ìyàtọ̀ láàrin wọn. Abatẹnijẹ́ ní Dúpẹ́ Onítìrí, ọ̀dàlẹ̀ láfẹ́nifẹ́re, kò sí ìyàtọ̀ láàrin wọn. Bí àwọn Dúpẹ́ fẹ́ bá yé Yorùbá jẹ́ ni. Gbogbo ọ̀rọ̀ tá a gbélé Afẹ́nifẹ́re lọ́wọ́, wọ́n dà wá, kò sí ìyàtọ̀ láàrin wọn. Àwọn bàbá tó jẹ́ pé ó yẹ káríwọ kínú wa máa dùn, àwa ń wò wọ́n, inú wa wá ń bàjẹ́ pé ṣé nígbà ayé àwọn bàbá yìí ní ìran Yorùbá máa dẹni ìtàn? Kò sí ìyàtọ̀ láàrin wọn o. Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀ di àwọn abatẹnijẹ́ ní Dúpẹ́ Onítìrí, ọ̀dàlẹ̀ láfẹ́nifẹ́re.
Dúpẹ́ Onítìrí, tí ò lè ṣẹlẹ̀, òun sọ pé ó ṣẹlẹ̀. À ń bá wọn ka ọjọ́. Ẹni tó fẹ́ gbàjọba kára ó tu Yorùbá, ń gbógun ti Yorùbá, face the Yorùbás, rán àwọn ọmọ Yorùbá lẹ́wọ̀n, pàbíyamọ lẹ́kún, ilé aláyọ̀ ó sọ di ilé ẹlẹ́kún. Ẹ gbọ́, ṣé ìyàtọ̀ wà láàrin wọn ni? Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí ìyàtọ̀ láàrin wọn. Ọ̀dàlẹ̀ láfẹ́nifẹ́re. Àwọn bàbá yẹn, wọ́n dalẹ̀ Yorùbá, wọ́n dalẹ̀ Awólọ́wọ̀. Awólọ́wọ̀ gbẹ́ wọn lẹ́yìn, wọ́n wá fẹ́ yín, wọ́n fi gé ọmọ Yorùbá jẹ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn á sọ pé Awólọ́wọ̀ ti lọ náà, Awólọ́wọ̀ ti lò gba títí ẹ̀jẹ̀, kẹ́mi náà ló gba títí tèmi. That is why you see them, no one of them say anything good about the Awólọ́wọ̀ vision again. Wọ́n àjọkọ̀ kọ́ wò pé Cocoa House dà, Oòduà Investment dà, Olùwà Glass dà, gbogbo company tí Awólọ́wọ̀ dálẹ̀ pátápátá, National Bank dà? Kí ló dé tí gbogbo ẹ̀ dẹ̀ tó dẹ̀ kún mọ́ wa lórí? Káwọn náà wá yarí kẹ́tẹ̀ jáde síta, kí wá wò bí wọ́n lérò lẹ́yìn ẹ̀ rí ní. Only one man among of you. Ẹni tí Awólọ́wọ̀ mọ̀ pé olódodo ni bàbá yẹn, ní Awólọ́wọ̀ kọ sí òun, ìyàwó Awólọ́wọ̀ tún kọ sí òun. Òun ló jẹ́ kí Akíntóyè ò lérò lẹ́yìn káàkiri àgbáyé pé ìsí ó ní vision Awólọ́wọ̀ nínú. Òun ò dúró ní ìdúró ọ̀dàlẹ̀. Lóòótọ́, wọ́n jọ pariwo restructuring tẹ́lẹ̀ ni, wọ́n jọ pariwo restructuring tẹ́lẹ̀ ni. Àbàbá Akíntóyè was among of Afẹ́nifẹ́re náà, ọmọ Awólọ́wọ̀ ni. Àwọn kẹ́tẹ̀ wà láàrin yín bẹ́ẹ̀ tó jẹ́ pé vision Awólọ́wọ̀ yóò kúrò lọ́kàn wọn, ṣùgbọ́n torí pé ọjọ́ orí la fi ń pín ọ̀rọ̀ yẹn wá dórí Afẹ́nifẹ́re, dórí Fáṣọ̀rántì, ó forí ṣọpọ́n. Afẹ́nifẹ́re dórí Fáṣọ̀rántì, ó pín yẹlẹyẹlẹ. Ẹ gbọ́, kí ni ìyàtọ̀ láàrin Dúpẹ́ Onítìrí sẹ́ àtàfẹ́nifẹ́re? Abatẹnijẹ́ ni Dúpẹ́ Onítìrí, ọ̀dàlẹ̀ láfẹ́nifẹ́re. Kò sí ìyàtọ̀ láàrin wọn. Àwọn ọmọ Yorùbá ní kájáwòrán wa ń bèrè, àtàwọn bá àwọn bàbá wa tó ṣe ń lọ sí ipò àgbà lẹ́nìí. Ẹ ní sunkún alẹ́. Nàìjíríà ò lè favour Yorùbá o. We must get out of this mess o. Ìjọba délé ẹjọ́, ọ́fíìsì yín dà? Secretariat títí yín dà? Àbẹ́ máa níjọba ẹ̀ ní lọ́fíìsì? Abatẹnijẹ́ ni àtọ̀dàlẹ̀, kò sí yàtọ̀ láàrin wọn. Afẹ́nifẹ́re was not for Yorùbá race. Afẹ́nifẹ́re is for Nigeria. Afẹ́nifẹ́re, wọ́n jẹ́ Afẹ́nifẹ́re máa fẹ́nifẹ́ bí ni wọ́n. Ẹ ti rántí ìgbà yẹn lọ́hùn nígbà tí Tinubu campaign for second time, nígbà tó fẹ́ di gómìnà Lagos State, ó ní àwọn gangan ní Afẹ́nifẹ́re. Ibi tẹ́ ti máa mọ̀ pé mẹ́wàá ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ travel out o, mo fẹ́ wá sí Amẹ́ríkà. Ẹ bá mi sọ fún ìjọba délé, mo nílò passport, mo fẹ́ gba passport. Níbo ni àwọn immigration ti tọ̀dọ̀ yín wà? Dúpẹ́ Onítìrí, the ààrẹ òpùrọ́ of Yorùbá land. Mo fẹ́ gba passport o, ó ti yẹ ká máa níbi tá a ti máa gba passport. Why are we deceiving ourselves? Ohun tí ò lè ṣẹlẹ̀ tẹ́ ló ṣẹlẹ̀. Ẹ̀dá gbẹgbẹ Dúpẹ́ Onítìrí síta kó máa fi tako ìrìn àjò tọmọ Yorùbá gbàgbọ́ nínú ẹ̀ pé ó máa sòsò rere, pé ó máa mú wa kó nínú ìgbèkùn. Ojú wa ti là, afẹ́fẹ́ ti bí àti rí fùrọ̀ adìyẹ.
Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, Dúpẹ́ Onítìrí pẹ̀lú Afẹ́nifẹ́re, ojú ọmọ Yorùbá ti là. Ẹ yé máa tàn wá. Bàbá Fáṣọ̀rántì, ẹ yé máa tàn wá. Bàbá Adébánjọ, ẹ yé máa tàn wá. Ojú wa ti là, ẹ yé máa tàn wá. Ẹ yé fi wá gbowó l'Àbújá mọ́, ẹ yé máa tàn wá. Ẹ yé fi wá gbowó lọ́wọ́ àwọn gómìnà. Let me tell you one thing tí majority ọmọ Yorùbá ò mọ̀ lẹ́nìí. Àwọn gómìnà yẹn kọ́ ni problem wa o. Àwọn bàbá ìtẹ́kùnrin àwọn Afẹ́nifẹ́re yìí ni. Àwọn ní problem, àwọn ní problem. Tí gómìnà kan bá dúró déédéé, àwọn ló máa lọ report l'Àbújá. Wọ́n ṣe dáadáa nígbà ayé Ọbásanjọ́. Wọ́n kàn dúró gẹ́gẹ́ bí ọ, wọ́n fi ọ ní gbangba, wọ́n mú Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ọ̀tá ni. Lẹ́yìn ọ̀rẹ́ Ọbásanjọ́ ni wọ́n jọ ń dàrú ni. Wàá máa gbọ́ Awólọ́wọ̀ ti lògbà títí ó ti lọ, káwa náà lògbà títí wa. Wọ́n ti gbàgbé pé Awólọ́wọ̀ serve the Yorùbá, lórúkọ Awólọ́wọ̀ fi parun. Abraham Adesanya serve the Yorùbá, lórúkọ Abraham Adesanya fi parun. Ṣèbó orúkọ bàbá Adékúnlé Ajáṣin là ń dá lẹ́ni, orúkọ bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti. Orúkọ bàbá Táíṣó Láàrin là ń dá lẹ́ni, bàbá Gani Fáwẹ́hìnmí. They use everything to serve the Yorùbá race. Orúkọ wọn ò ṣe parun. Ṣùgbọ́n nígbà títí yín elébi ẹ̀ẹ́dẹ̀ lè yó. Yorùbá, don't let us allow all these old cargoes to speak behalf of us again. Immediately they say it out, let us reject it. Bàbá kílẹ̀ tí ń pè é, Adébánjọ kò lè rìn dáadáa mọ́. Fásọ̀rántì orí wíṣíà ló wà. Tó yẹ kó fi ọjọ́ alẹ́ wọn kó fi ṣe nǹkan tó dáa fún ìran Yorùbá tí Yorùbá ò fi ní gbàgbé wọn láéláé. Wọ́n ń ba Yorùbá jẹ́ ni. They say eléyìí tí ọba, eléyìí tí Akíntóyè ń sọ yẹn àti Ìgbòho, rubbish ni. Ó máa jẹ́ rubbish lẹ́gbẹ̀ẹ́ yín nígbà tó jẹ́ ọ̀nà fún ọmọ mẹ̀kúnnù láti ní ìsinmi ni. Ó máa jẹ́ rubbish lójú yín nígbà tó jẹ́ pé ẹ̀yin ọ̀tá mẹ̀kúnnù níyín. Ó máa jẹ́ rubbish lójú yín nígbà tó jẹ́ ọ̀nà tí ọmọ mẹ̀kúnnù á fi lè máa jójẹ ẹ̀mẹ́ta ní èdè. Ó máa jẹ́ rubbish lójú yín torí pé ẹ fẹ́ kí mẹ̀kúnnù orí oúnjẹ jẹ. Ó máa jẹ́ rubbish lójú yín nígbà tó jẹ́ pé ọ̀nà tí mẹ̀kúnnù náà lè fọwọ́ sọ̀yà pé mo ti lọ́mọ tó graduate tó ń ṣiṣẹ́ ìjọba. Ó máa jẹ́ rubbish lójú yín nígbà tó jẹ́ pé ọ̀nà tí mẹ̀kúnnù náà, tí ọmọ mẹ̀kúnnù náà fi lè máa dá àjọ fún ìyá ẹ̀ pé màámi, ẹ gba eléyìí, màámi, ọ̀yá, ẹ máa kó bọ̀ nínú ilé, mo ti ra ilé fún yín, màámi, ọ̀yá, mo ti ra mọ́tò fún yín. Ó máa jẹ́ rubbish lójú yín torí pé ẹ ò fẹ́ kọ́ ọmọ mẹ̀kúnnù ó ṣoríire. Adẹ̀gbọ́n nínú ìtàn bàbá Fáṣọ̀rántì, Pa Adébánjọ, ìran bàbá yín ò là, ìran bàbá yín ò là. Awólọ́wọ̀ ló là yín. Ẹ lórí ọ̀fẹ́ free education lẹ́tí gbàtẹ́dàgbà lẹ́tí bọ̀ pẹ̀lú Awólọ́wọ̀. Làwólọ́wọ̀ panẹ́pìtì ayé yín, ó panẹ́pìtì ayé yín tó ló grease ara yín lẹ́yìn náà wá dé èèyàn káàkiri àgbáyé. Ntàwólọ́wọ̀ ṣe fún yín lè refuse láti ṣe fọ́mọ Yorùbá. Ohun táwólọ́wọ̀ ṣe fún yín òun lè refuse láti ṣe fọ́mọ Yorùbá. Kò sí yàtọ̀ láàrin yín sẹ̀, ẹ̀yin àti Dúpẹ́ Onítìrí, abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí Àṣàkẹ́ ti gé etí wa lọ, wọ́n ti gé etí Àṣàkẹ́ lọ. Anything tí àwọn bàbá yẹn bá sọ, those people call themselves Afẹ́nifẹ́re, wọ́n fẹ́ wa fẹ́rẹ̀ o, wọ́n fẹ́ wa fún bí ni, wọ́n fẹ́ wa fún kú. Ìjọ wo lẹ rí? Ìjọ wo lẹ rí? Ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ fún tí Fúlàní pọmọ Yorùbá kàtà Afẹ́nifẹ́re jáde síta tó condemn ẹ̀, they will never condemn it. Ìjọ wo lẹ rí? Kò kàn wọ́n. Ìgbé ayé ìrọ̀rùn fún ìran Yorùbá kò kàn wọ́n, kò kàn wọ́n. Bí gómìnà kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá jẹ́ máa dájọ́ fún wọn tá a máa pín làwọn ń lé ojú rere àwọn gómìnà yẹn làwọn ń wá kiri. They don't want to offend the government.
So they want to offend the people. Wọn à lè ṣojú wa. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀yìn àti Dúpẹ́ Onítìrí àtàfẹ́nifẹ́re, let us stay away for them. They are not for us. Ẹni ọmọ Yorùbá tó bá ti ń takò òmìnira Yorùbá, ọ̀tá Yorùbá ni. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀yìn. Ojúmọ́ aláyọ̀ ló tún mọ́ yín lé ní. Ẹ má gbàgbé, we need your help lórí cap tá à ń ṣe lọ. Lára tó ń dùn wọ́n nìyẹn, lára tó ń fọ́ wọn lórí nìyẹn. Wọ́n fẹ́ ju Ìgbòho lọ ni, wọ́n fẹ́ ju bàbá Akíntóyè lọ ni, ṣùgbọ́n nígbà tán dọ̀hún, àìtóná bá bọ̀. We need your help. Cap tá à ń ṣe, Májàsọ́lá wa, ẹ support ẹ. A fẹ́ kó káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn afẹ́ máa pín káàkiri. A fẹ́ kán mọ̀ pé lóòótọ́ lódodo àti nínú àtìlẹ́yìn Yorùbá pé olóore wa ni Májàsọ́lá Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹni tó bá ti dìde fún ìgbáyé gbádùn Yorùbá ní Yorùbá mọ̀. Support the project, Májàsọ́lá cap. Ẹ ṣé, God bless you. Ẹ ṣé o.